Ọwọ́ tẹ obìnrin tó ń fàwọn ọmọ ṣòwò ẹrú nílùú Àkúrẹ́. Ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀ lọ́rọ̀ ìyáálé ilé ẹni ọdún 26 kan, Harit Ufara, tó ń fi àwọn ọmọ ọlọ́mọ ṣòwò ẹrú. Káàkiri ìlú ló ti máa ń kó àwọn ọmọ náà tí yóò sì kó wọn wá ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀ àtàwọn iṣẹ́ ìgbín míì. Ṣùgbọ́n ọ̀dájú abiyamọ yìí ti há sọ́wọ́ àwọn àjọ Civil Defence ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo lórí ẹ̀sùn kíkó àwọn ọmọ ọlọ́mọ wá sílùú Àkúrẹ́ wá ṣòwò ẹrú ọ̀hún. Alūkkóró àjọ yìí, Daniel Aidamembo, ṣàlàyé nínú àtẹ̀jáde kan tó fi ṣọwọ́ sí Aláròyé pé iṣẹ́ tí Harit yàn láàyò jùlọ ni kó máa fi ẹ̀tàn kó àwọn ọmọ kéékèèké kúrò lábẹ́ àwọn òbí wọn láti ìpínlẹ̀ Akwa Ibom àti ìlú Calabar wá sílùú Àkúrẹ́ tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Ondo, níbi tó ti ń lò wọ́n nílòkulò tó sì ń fi wọ́n ṣẹrú lábẹ́ ara rẹ̀. Ó ní àwọn ọmọ mẹ́ta tọ́jú orí wọn jẹ́ 18, 19 àti 21 làwọn bá níkàáwọ́ obìnrin náà nígbà tọ́wọ́ tẹ̀ ẹ́. Òun àtàwọn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún ló ní àwọn ti fi wọ́n ṣọwọ́ sí àwọn òṣìṣẹ́ àjọ tó ń gbógun ti fífi àwọn ọmọ ṣòwò ẹrú. Olùṣeyẹ Iyíadé ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.